Hi guys, welcome back to another Urges, guys. How you all doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing una different news na dey land for my table. Una know say as the news dey come, na so I dey carry am come here hot hot to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Yorùbá Nation ni. I will never drop Yorùbá Nation because of somebody, because of anybody. I will not. I will not. Tí òpònú kan bá jáde tó lòun máa ba òun fẹ́ sọ àwọn ọ̀rọ̀ gúdúgbé ọ̀rọ̀. Mo fẹ́ sọ red card, mo fẹ́ mú red card jáde. So tí n bá tú ọ̀rọ̀, Yorùbá Nation máa bàjẹ́. Yorùbá Nation ò lè bàjẹ́. Àbí tí gbèsè ayé ẹ bá máa bàjẹ́ mọ́ Yorùbá Nation. Téèyàn kan bá jáde tó ń threaten Yorùbá Nation, téèyàn kan bá jáde tó ń threaten àwọn èèyàn lórí Yorùbá Nation pé mo fẹ́ sọ gudugbẹ̀, gudugbẹ̀ máa jábọ́, tí mo bá sọ ọ̀rọ̀, Yorùbá Nation máa bàjẹ́, àwọn èèyàn ò ní gbọ́ Yorùbá Nation mọ́, ìwọ la yí ò ní gbọ́ mọ́, kì í ṣe Yorùbá Nation. Ọ̀rọ̀ Yorùbá Nation ti kó ó ti kọjá ń táyé ọ̀fẹ́ gbọ́ mọ́, torí pé ojoojúmọ́ ni ìyà ń jẹ àwọn èèyàn. Kí la yí ọ̀fẹ́ gbọ́ mọ́? Ta ní sọ fún ẹ bẹ́ẹ̀? Ta ní sọ fún ẹ báyìí ò ní gbọ́ Yorùbá Nation mọ́? Àwọn tí ń ṣe Yorùbá Nation láyé lè má gbọ́ mọ́ látara ìwà ìbàjẹ́ àti àwọn àṣìṣe tí àwọn èèyàn ṣe. Ìwà èèyàn sì nìyẹn, ìwà èèyàn nìyẹn, ìwà èèyàn nìyẹn. We are born to do mistake. We are born to make mistake. Ìwà èèyàn nìyẹn. So ẹni tó bá ṣe mistake lórí Yorùbá Nation, you are free to attack them. You are free to attack anybody tó bá ṣe mistake lórí Yorùbá Nation, ṣùgbọ́n don't attack Yorùbá Nation. That is my own. Ẹni ọba wà on his right sense kò ní attack Yorùbá Nation. O lè attack, you are free to attack people doing Yorùbá Nation, but don't attack Yorùbá Nation because Yorùbá Nation is a massive project. Òpònú lẹ́yìn tó bá ń sọ pé màá já gudugbẹ̀ ọ̀rọ̀ sílẹ̀. Tí wọ́n bá sọ ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ yìí, àwọn èèyàn ò ní gbọ́ Yorùbá Nation mọ́. Ọ̀tànra rẹ, ọ̀tànra rẹ. Ìwọ ní kó má bà personality ara rẹ jẹ́. Ìwọ ní kó má bà personality ara rẹ jẹ́. O ti fojú ọwọ́ ṣiṣẹ́, má fẹ̀yìn ọwọ́ dànù. Bẹ́ẹ̀ ni, o ti fojú ọwọ́ ṣiṣẹ́, but má fi ẹ̀yìn ọwọ́ da iṣẹ́ tó ṣe yẹn nù. It's like pé o ti fẹ́ máa fi ẹ̀yìn ọwọ́ da iṣẹ́ tó ṣe yẹn, o ti fẹ́ máa fi ẹ̀yìn ọwọ́ dànù, torí pé ẹni ọba ṣiṣẹ́, àwọn ò ní ṣàbòsí èèyàn. Òṣìṣẹ́ lóòótọ́, ayédèrè ọ bó o ṣiṣẹ́, ṣùgbọ́n ayé kì í kí aláṣẹ tì kúṣẹ́ o. Ẹni ọba ṣàṣeyọrí láyé máa kíkú iṣẹ́. Ẹni ọba ṣàṣeyọrí láyé máa kíkú iṣẹ́. Bó ṣe rí nìyẹn. Èèyàn lè ní misunderstanding pẹ̀lú àwọn èèyàn lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Màá wá fi ogún bàbá ńlá kú bàbá mi lẹ̀ torí pé àwọn èèyàn attack lórí Yorùbá Nation. Yorùbá Nation kì í ṣe project èèyàn kan. Ẹnìkan ò lè lé ẹnìkan sẹ́yìn lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Àfi ìwọ tó bá fẹ́ kúrò ńbẹ̀ gallantly, bí ẹ torí àbòsí kan tàbí torí orí ibú kan tó kó wá, torí ibú yẹn ọ̀dẹ̀ jẹ́, tàbí torí wèrè kan tó fẹ́ wá ṣe táwọn èèyàn gbà fún ẹ, o lè kúrò lórí Yorùbá Nation gallantly. Bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n ẹnìkan ò ní ẹ̀tọ́ láti sọ bẹ́ẹ̀ nìkan pé kó fi Yorùbá Nation, fi Yorùbá Nation la Yorùbá Nation kó o fi sílẹ̀ fún wa. Ẹnìkan ò lẹ́tọ̀ọ́. Kẹ́ni kan wá sí èèyàn kan wá máa sọ fún mi léèṣe pé mi gbọ́dọ̀ ṣe Yorùbá Nation mà torí kíni? Àwọn tí wọ́n ṣòṣèlú, bí mo ṣe jẹ́ àfáà tí mo support Yorùbá Nation, àrínú àwọn àfáà tó yẹ pé tí wọ́n bá lọ sóde, wọ́n campaign fún Tinubu, wọ́n campaign fáwọn olóṣèlú. Did they attack them? Did they attack them? People campaigning for Tinubu, did they attack them? So is it in the Holy Quran to campaign for politicians? So wà ní Al-Qur'an láti campaign for olóṣèlú? So wà ní Al-Qur'an láti campaign fún Tinubu? So wà ní Al-Qur'an láti campaign fún Peter Obi? So wà ní Al-Qur'an láti campaign fún Atiku?
Ẹ̀dẹ̀ àwọn àfáà kẹ́dẹ̀ ń attack wa pé káwọ̀ ó fi Yorùbá Nation sílẹ̀, káwọ̀ ọmọ campaign fún Yorùbá Nation mọ́, káwọ̀ ọmọ ṣe Yorùbá Nation mọ́. Ẹ wo àbòsí, ẹ wo àbòsí. Inna Allaha la yaslimu nasa shay'an walakinna nasa anfusahum yaslimuna. Kí ló dé táwọn èèyàn jẹ alábòsí náà? Kí ló dé táwọn èèyàn jẹ alábòsí náà? Àwọn àbá kan kóra wọn jọ, wọ́n á pe gbogbo nǹkan ní bídíà, bó ṣe léyìí bídíà, bó ṣe léyìí bídíà, ọwọ́ náà eléyìí ọwọ́ náà. Bàbá ńlá kú bàbá yín lọ dáná ni. Ẹ láwàá tó pẹ̀lú àwọn ẹlẹ́bọ pé àwọn àbá tí wọ́n ń ṣe Yorùbá Nation yẹn, wọ́n ń bá àwọn ẹlẹ́bọ ṣe, ẹ̀yin ọ̀bẹ ẹlẹ́bọ ṣe. Ẹ̀yin tí gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀ olóṣèlú, ṣé kò sí babaláwo nínú àwọn tẹ́jọ́ ṣe campaign? Ṣé kò sí babaláwo nínú àwọn tẹ́jọ́ ṣe campaign fún àwọn olóṣèlú? Ẹ láǹbá àwọn pásítọ̀ ṣe, ṣé kò sí pásítọ̀ nínú àwọn tẹ́jọ́ ṣe campaign fún àwọn olóṣèlú? Ẹ ti fail. You people, ẹ fail woefully. Ẹ̀yin ṣe campaign fún àwọn olóṣèlú, ẹ ń campaign, wọ́n ń gbé owó fún yín. Àwa ń béèrè, à ń béèrè ogún tó jẹ́ pé àrọ́mọdọ́mọ títí wa máa bá ẹnì kankan. Wọn à gbowó fún wa, olóṣèlú kankan ò gbowó fún wa. À ń sẹ́lì láì wá rọ̀sùlì ẹ̀dẹ̀ ń attack wa. Bẹ́yìn òbí ọlọ́mọ àbí ẹ máa pe gbogbo nǹkan lẹ́bọ, ẹbọ ni, ẹbọ ni wọ́n á máa pín ná. Dẹ̀dẹ̀rìn gbá yín mú, dẹ̀dẹ̀rìn ọgbà yín mú, ó nìyẹn igbá mo fẹ́ fi mú mi yìí. Òpònú, òpònú, òpònú ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n bá wá sí ilé wa, tí wọ́n bá bá igbá, wọ́n á ní ẹlẹ́bọ làáfà yẹn, ẹlẹ́bọ làáfà yẹn. Ẹ dákun, ṣé igbá ó ti sọ èèyàn di ẹlẹ́bọ? Ṣé igbá ti sọ èèyàn di ẹlẹ́bọ? Igbá tó yẹ kó làwọn bàbá wa fi máa mú mi kíkọ́ọ̀pù tó dé. Igbá tó yẹ kó làwọn bàbá wa máa fi jẹun kábọ̀ oúnjẹ ó tó dé. Igbá tó jẹ́ pé òun làwọn bàbá wa ni wọ́n fi máa ń mu ẹ̀kọ kíkọ́ọ̀pù tó dé. Àwọn òpònú gbogbo tí wọ́n pera wọn náà ní àfa àtẹ̀sí òye, ẹni bá bá gbá ńlé rẹ̀, wọ́n lè má délé ẹ̀ mọ̀ pé àfa yẹn alẹ́ alọ́lé rẹ̀ abágbá ń bẹ̀, àfa yẹn nígbà ńlé ẹlẹ́bọ ni. Ẹ wo òpònú èèyàn, ẹ wo òpònú èèyàn torí pọ́ bá gbá nílé èèyàn, ó ń pè lẹ́lẹ́bọ, ó ń pè láláyé, ó ń pè ní ẹni tí ń ṣẹbọ mọ́lọ́run, ó ń pè láláyé àbá àti ọmọ nǹkan kedere ní ẹ́, òpònú ní ẹ́. Ó ní màá tún fi mú mi. Tí wọ́n ọ̀bà gọ̀ síra rẹ̀, kábọ̀ oúnjẹ ó tó dé, kí làwọn bàbá ńlá kú bàbá rẹ̀ fi ń jẹun? Kí làwọn bàbá ńlá kú bàbá rẹ̀ fi ń jẹun? Kábọ̀ kí kó tó di pé àwọn òyìnbó bẹ̀rẹ̀ sí ní ṣe abọ́, kí làwọn gbé lọ́wọ́ àwọn fọ́fadà rẹ̀, kí ni wọ́n fi ń jẹun? Ìwọ tó ń pe gbogbo èèyàn lẹ́lẹ́bọ, ìwọ tó ń sọ pé àwọn mùsùlùmí tí wọ́n ń ṣe Yorùbá Nation ẹlẹ́bọ ni wọ́n, àwọn Yorùbá tí wọ́n ń ṣe, àwọn àfáà tí wọ́n ń ṣe Yorùbá Nation, lẹ́nu tiẹ̀ òun pè wá lẹ́lẹ́bọ pé so àti darapọ̀ mọ́ àwọn ẹlẹ́bọ, torí pé àwọn ẹlẹ́bọ ni wọ́n ń béèrè Yorùbá Nation. Mo fẹ́ bi ẹ́ léèrè, àwọn tí wọ́n gba owó Nàìjíríà, kí ni wọ́n o? Ṣé wọ́n sọ fún ọ pé mùsùlùmí làwọn tí wọ́n gba owó Nàìjíríà? Àwọn tí wọ́n gba independent, ṣé Awólọ́wọ̀ jẹ́ mùsùlùmí? Ṣé Awólọ́wọ̀ jẹ́ mùsùlùmí? Ẹ máa ṣe làákàyè. Téèyàn bá kéwú, èèyàn máa ń ka làákàyè má kéwú ni. Èèyàn máa ń ka làákàyè má kéwú ni. Bẹ́ẹ̀ náà ni òrè káórì rè, owó ẹyọ, owó ẹyọ tí wọ́n bá bá ibi tí òpònú ẹlòmíì ya, ibi tí ẹlòmíì ya òpònú dé, tí wọ́n bá ká owó ẹyọ mọ́ èèyàn lọ́wọ́ tàbí wọ́n rí owó ẹyọ nínú ilé èèyàn, wọ́n ti bílù pé olóògùn ni. Ẹ dákun, kí ni owó ẹyọ ní í ṣe pẹ̀lú pé èèyàn jẹ́ lẹ́bọ tàbí èèyàn jólóògùn o? Ní owó tó jẹ́ pé òun làwọn bàbá wa ń ná látijọ́. Owó tó jẹ́ pé òun làwọn bàbá wa ni wọ́n ń ná ní àtijọ́, òun lélẹ́yìí.
Kódà mo lè fi ṣe tẹ̀sùn bá, bóyá màá fi ṣe tẹ̀sùn bí gan tí màá máa fà mọ́ sáà sí, bóyá màá fi owó ẹyọ yìí, bóyá màá ní kí wọ́n bá mi fi kán bá mi fi ṣe tẹ́sùbí kí n máa fà á, torí mo owó ẹ àwọn nǹkan ìbílẹ̀ baba ńlá kó baba wa ni. Owó tí àwọn baba wa kọ́kọ́ ná káwọn òyìnbó tó dé ńlọ́wọ́ ẹyọ wà.
Àdágbẹ̀yìn ni ẹ ó wá fi ẹ́ jọba ohun gbogbo.
Èmi ò bá àwọn babaláwo, mi ò bá traditionalist jà, torí nínú ilé ẹnì kọ̀ọ̀kan wa, kò sẹ́ni tí ò ní àwọn oníbílẹ̀. Onífá ni wá nílé wa. Àwọn baba ńlá wa onífá ni wọ́n. Àwọn tí sì ń ṣe ifá ń bẹ́nu ilé wa. So ìjà kí la fẹ́ jà? Tí tèmi ni pé mi lè bá wọn ṣe ifá, mi ò dẹ̀ lè force àwọn náà kí wọ́n bá wá bá mi ṣe ẹ̀sìn mi. That is what Quran taught us. There is no compulsion in religion. I have no right to force anybody with my religion, and you have no right to force me with your religion. No, there is no la ikraha fi din. La ikraha fi din qad tabayyana rushdu min al-ghayyi. Min al-ghayyi. La ikraha fi din. There is means there is no compulsion in religion. Àwọn òpònú tẹ́sí òye, àwọn àfáà àti darapọ̀ máwọn àwọn babaláwo ẹlẹ́bọ ní gbogbo àwọn tó ń bèrè Yorùbá Nation. Alábòsí ni ẹ́, alábòsí ni ẹ́, alábòsí ni ẹ́. Ẹ lọ gbé o, kẹ́kọ̀ọ́ tiẹ̀ kẹ́ láàbá ń fi gbá mọ́mi ẹlẹ́bọ làfà. Orí ẹ dàrú nìyẹn o. Ọmọ tó ń ṣe nìyẹn o. Òun rèé, màá tún fi mọ́mi, màá fi mọ́mi igbá ní igbá igbá. Torí ẹ bá yí tó ọmọ ìpìlẹ̀ rẹ, torí ẹ bá yí tó ọmọ tó ń ṣe. Wọ́n bí àwọn sínú Islam, right? Kì í ṣe gbogbo tí àwọn baba ńlá kú baba wa ṣe òun náà ní tí ọ̀dà rárá. Gbogbo ohun tó ṣe kọ́ ni ọ̀dà. This is part of their creative. This is part of their creative. Nínú tí àwọn baba ńlá kú wa tí wọ́n ronú bọ́yẹ káwọn ò ṣe, òun náà ní igbá ìmọ̀mi, igbá ìjẹun. Ẹni a bá ti wá rí gbá lọ́wọ́ rẹ̀ lénìí, á sọ de lẹ́bọ. Ẹ wo impression burúkú. Nigeria at 64, 62 years of age, nǹkan ṣe yín, nǹkan ó ṣe yín. Nàìjíríà wà ní 62, wọn à lè dówó àwọn lecturer san. Nàìjíríà wà age of 62, wọn à lè dá iná ṣe. Nàìjíríà wà age of 62, kò sí ọ̀nà, kò sí employment. Nàìjíríà wà age of 62, kò sọ́nà. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ dákan. Aláàjì wa Abdulgani Àbòtó, ẹ wo kú tó pa bàbá. Nàìjíríà kó orí burúkú títí wọn, wọ́n fi pa bàbá bàbá dànù. Nàìjíríà fi orí burúkú tí wọ́n ń ṣe, wọ́n fi orí burúkú títí wọn, wọ́n fi kó bàbá bọ́ bàbá látara ọ̀nà tí ọ̀dà, látara ọ̀nà tí ọ̀dà. Ẹ̀rí accident tí bàbá ní àgbàrá wọn láwọn dá títì, àwọn títì orí ibú, àwọn títì tó jẹ́ pé pàkúté ikú ni fún gbogbo mẹ̀kúnnù. A sì ń pariwo, wọn àbá wa dá sí. Olódélẹ̀ yẹn o, òun ló délẹ̀ yẹn o. À ń pariwo, wọn àbá wa dá sí. Alhaji Wadu Gẹ̀líj Àbòtó, ọmọ kékeré ni wọ́n. Kọ́lọ̀ ń dàgbọ́n bá wa fọ̀run kẹ́ wọn, kọ́ bá wa ṣekú nísìnyí fún wọn. Ibi tí bàbá yẹn gbà kọjá nígbà tí bàbá ń padà bọ̀, òjò rọ̀, òjò ti gbé títì lọ, bàbá lọ kó sínú kòtò. Ṣé Nàìjíríà kan ló kó bá bàbá? A sì ń pe gbogbo àwọn àfáà wa sí ọ̀rọ̀ Yorùbá Nation, wọ́n kọ tí ọ̀gbìn látara ìjẹkújẹ. À ń pe gbogbo wọn pé ẹ máa bọ̀ Yorùbá Nation, ẹ jẹ́ àjọgbà wọn la ẹlẹ́bọ làwọn tí ń béèrè Yorùbá Nation.
Ẹlẹ́bọ lọ́pọ̀ ń bẹ, Kírísítẹ́nì lọ́pọ̀ ń bẹ. Ṣé ẹ̀yin dá sí wọ́n lẹ́yìn? Ẹ̀yin dá sí wọ́n lẹ́yìn? Nígbà tèmi dá sí, ṣé wọ́n lé mi? Bàbá wa Chief Imam Yorùbá nílọrin, nígbà tí wọ́n dá sí, ṣé wọ́n lé wọn? Ẹ kú òǹdí àbòsí, ẹ jìnnà sí àbòsí ṣíṣe, ẹ jìnnà sáà. For us to be calling for Yoruba self-determination, we are claiming our right. We are claiming our right. Is under 1999 constitution, that scam constitution. In that béèrè ó ń bẹ́ẹ̀ constitution yẹn. Àwọn ọ̀bájọba jà, àbájọba jà, ìjọba ní bá wa jà, ìjọba ní bá wa jà. Tíjọba ọba bá wa jà ni ìta béèrè gẹ́gẹ́ bí ẹ̀tọ́, ó yẹ kíjọba ó ti pè wá sí round table pé kí lẹ fẹ́ o, ìtẹ́ ń béèrè yìí, ẹjẹ́ àyànjú ẹ̀ báyìí, ẹjẹ́ àṣẹ báyìí, ẹjẹ́ àṣẹ báyìí. Kódà kíjọba ó tiẹ̀ wá sọ fún wa pé àwọn máa make gbogbo tá a bá la fẹ́ tí wọ́n Nàìjíríà ó fi tó, tí ó fi dúró tàbí ní lọ, àwọn ṣetán láti ṣe. Ṣèjọba gbègbèsè? Ìjọba jẹ ní ń pa. Tó jẹ́ pé ẹfẹ́ o, ẹ̀kọ́ o, wọ́n ṣetán láti ṣe tẹ́lẹ̀fẹ́ lé lórí. Àwọn ASUU strike going to a year, wọ́n rí nǹkan kan ṣe sí. Ọmọ tí wọ́n lè graduate ní diaspora, ọmọ tí wọ́n ń graduate, ṣé gbèsè ayé nìyẹn? Wọ́n rán àwọn ọmọ wa tí wọ́n jẹ́ sọ́jà, tí wọ́n jẹ́ military, tí wọ́n jẹ́ uniform men, wọ́n rán wọn lọ sójú ogun. Wọ́n àdẹ̀ fún wọn ní equipment tó péye, wọ́n lọ pa àwọn ọmọ wa dànù. Wọ́n lọ pa àwọn ọmọ wa dànù lójú ogun. Wọ́n dẹ̀ ń gbé bọ́jẹ̀tì owó ńláńlá jáde fún àwọn nǹkan ìjà ogun lójoojúmọ́ nígbà tí ò sétò, nígbà tí ò sí ètò. Ọlọ́run ló mọ iye àwọn sọ́jà tí wọ́n jọ ọmọ wa tí wọ́n ti bógun lọ. Olúwa ló mọ iye ọlọ́pàá tí wọ́n jọ ọmọ wa tí wọ́n ti bógun lọ. Gbogbo billions of naira tí wọ́n ń gbé jáde pé kí wọ́n fi máa ra nǹkan ogun, níbo lówó yẹn ń wọlé sí? And people are calling for one Nigeria, one Nigeria. Is this your one Nigeria? One Nigeria at age of 62?
Ẹbí rẹ̀ kọ́ pé ó lọ́lá o.
One Nigeria at the age of 62 that cannot afford to employ people.
Make them know they hate you. You no get
This is your one Nigeria.
Níwájú ẹlẹ́gàn. Happy birthday to you.
Ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́
May God bless your
lórí Yorùbá Nation tá à ń béèrè. Ẹ̀yin ìyẹn wa, ẹ̀yin brother wa, ẹ̀yin sister wa, tẹ́ ẹ gbé jù wá lọ, tẹ́ ẹ ń wo program wa, tẹ́ ẹ ń tẹ̀lé wa, accepted. Àwọn èèyàn wa lè máa búyàn, wọ́n lè máa bújọba, wọ́n lè máa bú lọ́balọ́ba. Yorùbá Nation kọ́ lọ́sẹ̀ yìí o, àjọ ní Yorùbá Nation ni o. That is my own point for you. Àwa tá à ń ṣe program, àwa la lè ṣẹ̀yìn látara bó ṣe ń ká wa lára pẹ̀lú àwọn tá à ń ṣe. If you want to attack, don't ever attack Yorùbá Nation. Attack people doing Yorùbá Nation. That is my point for you. Tẹ́ ẹ bá fẹ́ attack, èmi ò lè. Nígbà tí mo lọ bá kanú àwọn àgbààgbà fà, tí mo lọ ṣe grassroots awareness fún àwọn àfáà náà, mo kó àwọn materials, àwọn disc àtàwọn Yorùbá Gazette, mo lọ kó fún wọn. Wọn láwọn ọgbàwé, mo wá fún wọn ní disc. Bàbá yẹn ní láti sọ fún mi pé àwọn táwọn bá ti gba ìwé yẹn, àwọn ti support Yorùbá Nation, àwọn ọ̀dẹ̀ fẹ́ support. Mo wá sọ fún wọn pé bàbá wa lẹ jẹ́, àgbàlagbà nìyí, ambassador lẹ jẹ́ ní Nàìjíríà fún Kuwait. Bàbá, èmi ò ní kẹ́ ẹ má tako Yorùbá Nation. You are free to against Yorùbá Nation, ṣùgbọ́n tẹ́ ẹ fẹ́ tako, ẹ gbọ́dọ̀ nímọ̀ nípa rẹ̀. Ẹ gbà, ẹ lọ wò ó.
May God bless your
Ní tẹ́ ẹ fẹ́ tako, ìwọ tó o bá fẹ́ tako nǹkan, You have to join that particular organization first láti lè mọ kí lọ fẹ́ takò níbẹ̀. Ẹ darapọ̀, ẹ study tẹ́ fẹ́ takò, ẹ kàn takò Yorùbá Nation blindly. Wọ́n Nàìjíríà tó yẹ kẹ́ ẹ takò, ẹ takò mọ́, ẹ takò mọ́. I can say it practically. Ó ní iye billions of naira tọ́básanjọ́ lòun fi ṣe náà náà ṣe náà dúró dè ní Ọlọ́run. Yorùbá Nation is not a scam. One Nigeria is a big scam.
You speak the truth about the country.
Ẹ lọ béèrè, ẹ lọ béèrè lọ́wọ́ gbogbo èèyàn ló ń béèrè. Everybody knows that.
You make yourself available to
Ó ní iye billions of dollar tọ́básanjọ́ ná lórí ọ̀rọ̀ electricity. Kí ni outcome?
You shall live long.
Since 1960, Yorùbá Nation wá lọ wọ́n Nàìjíríà, ó lọ ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, kẹrin, tó fi wá gbé 62, tó fi gbé 62, ayé àwọn èèyàn sì ń bàjẹ́. Nàìjíríà láti ń lọ bẹ́lọ̀ ní church àti mosque pé Ọlọ́run dákun, jogún àìsíkì fún mi, oúnjẹ tí ń jẹ láàárọ̀ ọ̀la, Ọlọ́run pèsè ẹ̀ fún mi. Nàìjíríà láti ń ṣàdúrà, àdúrà burúkú làdúrà yìí. Ìlú tí ó bá ti ní láárí ni wọ́n ti máa ń ṣerú àdúrà yẹn. Tí ìlú bá ní láárí, èèyàn ò ní ṣàdúrà Ọlọ́run fún mi lóúnjẹ, Ọlọ́run jẹ́ n rí ṣe, Ọlọ́run jẹ́ n róúnjẹ jẹ. Ijó ní Saudi bẹ lọ́run, ijó ní ṣé Saudi máa pẹ́ mọ́sálásí? Aláwọn èèyàn ní Saudi dáadáa, tó o bá pẹ́ jù nínú mosque, security ló máa lé ẹ síta ní Saudi. Ní Saudi, tó o bá pẹ́ jù nínú mosque, security ló máa lé ẹ síta. Nàìjíríà làwọn èèyàn ti ń lo wákàtí 6 nínú mọ́sáàsì. Nàìjíríà làwọn èèyàn ti lọ sùn mọ́sáàsì torí pé wọ́n fẹ́ bọ́lọ̀ sọ̀rọ̀, torí òṣì, torí ìyà tí ń jẹ wọ́n. Sọ́nà lọ́wọ́ bí ìyà jẹ wá ni. Wàláì, mo fi Ọlọ́run búra, Ọlọ́run ò fi ìyà jẹ wá Nàìjíríà o. Àwọn olórí yìí ni wọ́n fi ìyà jẹ yín o, tẹ́ ẹ̀ bá mọ̀. If you don't know, better wise now and join Yorùbá Nation. Ọlọ́run kọ́ ní fìyà jẹ yín ní Nàìjíríà. Ọlọ́run fẹ́ràn wa gán. Ọlọ́run fẹ́ràn wa ló fún wa lépo. Ọlọ́run fẹ́ràn wa ló fún wa ní mineral resources. Ọlọ́run fẹ́ràn wa ló fún wa ní crude oil. Ọlọ́run fẹ́ràn wa ló fún wa ní àwọn nǹkan oko tó dáa. Àwọn kìnìún tá a bá pín, ìyà ó jẹ wá. Máa ṣe analysis kan fún yín lálẹ́ yìí, ìyà ò lè jẹ wá kọ́bọ̀. Ẹ yé mú mi, mo ń bọ̀, I'm coming.
You are such a rare gem. Akíkanjú obìnrin rere. Akíkanjú obìnrin rere.
Wọ́n ní ìyà ó jẹ wá tá a bá pín. Mo fẹ́ bi í léèrè, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí àtẹ̀yin tẹ́ tún máa wo program yìí. Ní Nàìjíríà lénìí, èló ni wọ́n ń ta lítà petrol? Lítà petrol, èló ni wọ́n ń ta lítà petrol ní Nàìjíríà lénìí? Wọ́n ń ta lítà petrol ní one.
Alright, my people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, my next video. Bye guys.